The piano on the
Ìjọba Federal video shoot, I'm excited. Many movies, many dancers, everybody chilling.
The piano on the beat.
Video shoot of Ìjọba Federal.
The piano on the beat.
Súré wọlé wá jẹ́ kọ́ńtọ́. Ẹrù lọ́mọ ó má kọ́ńkọ́. Tó bá gbé súnmọ́ mi ó má pọ́n mọ́. Ta ló ní tírélà tó yí lọ? Ìjọba náà wéètì, ìjọba náà dákú. Music ni màá bá kú. Dem say we too dey kákú. Kò dẹ̀ sọ lẹ́ni bí sáàkú.
Ó bẹ́ o. Sáré wọlé wá lọ kọ̀ǹkọ́, jẹ́ ká lọ, jẹ́ ká lọ mú ṣẹ́yẹn from top. Ẹrù tó gbé yẹn ló jẹ́ kí n lọ consult. Ìjọba nípò dùn bíi ti bọ̀kọ̀tọ̀. From miles away, dem dey feel and feel that way. Federal government dey pave that way. Naija to yonder, ginger dey ginger. Ta ló pe NEPA kan mú náà dé? It's time to súré tètè. Àwa ò ráyè wọ́n ní wọ́n pé. Ìjọba federal lé wọn lérò.
Súré wọlé wá jẹ́ kọ́ńtọ́. Ẹrù lọ́mọ ó má kọ́ńkọ́. Tó bá gbé súnmọ́ mi ó má pọ́n mọ́. Ta ló ní tírélà tó yí lọ? Ìjọba náà wéètì, ìjọba náà dákú. Music ni màá bá kú. Dem say we too dey ká.
Òjì pépé, òjì rẹ̀.
Súré wọlé wá jẹ́ kọ́ńtọ́. Ẹrù lọ́mọ ó má kọ́ńkọ́. Tó bá gbé súnmọ́ mi ó má pọ́n mọ́. Ta ló ní tírélà tó yí lọ? Ìjọba náà wéètì, ìjọba náà dákú. Music ni màá bá kú. Dem say we too dey kákú. Kò dẹ̀ sọ lẹ́ni bí sáàkú.
Ó bẹ́ o. Sáré wọlé wá lọ kọ̀ǹkọ́, jẹ́ ká lọ, jẹ́ ká lọ mú Ṣayẹn from top, ẹrù tó gbé yẹn ló jẹ́ kí n lọ consult. Ìjọba nípò dùn bíi ti bọ̀kọ̀tọ̀. From miles away, dem dey feel am feel that way. Federal government dey pave that way. Naija to yonder, ginger dey ginger. Ta ló pe NEPA kan mú náà dé? It's time to súré tètè. Àwa ò ráyè wọ́n ní wọ́n pé. Ìjọba federal lé wọn lérò.
Súré wọlé wá jẹ́ kọ́ńtọ́. Ẹrù lọ́mọ ó má kọ́ńkọ́. Tó bá gbé súnmọ́ mi yóò má pọ́n mọ́. Ta ló ní tírélà tó yí lọ? Ìjọba náà wéètì. Ìjọba náà dáńkú. Music ni máa.
Òjì pépé, òjì rẹ̀.
Súré wọlé wá jẹ́ kọ́ńtọ́. Ẹrù lọ́mọ ó má kọ́ńkọ́. Tó bá gbé súnmọ́ mi yóò má pọ́n mọ́. Ta ló ní tírélà tó yí lọ? Ìjọba náà wéètì. Ìjọba náà dáńkú. Music ni máa bá kú. Dem say we too dey kaku. Kò dẹ̀ sọ lẹ́ni bí sáàkù.
Ó bẹ́ o. Sáré wọlé wá lọ kọ̀ǹkọ̀, jẹ́ ká lọ, jẹ́ ká lọ mú ṣẹ́yẹn from top. Ẹrù tó gbé yẹn ló jẹ́ kí n lọ consult. Ìjọba nípò dùn bíi ti bọ̀kọ̀tọ̀. From miles away, dem dey feel am feel that way. Federal government dey pave that way. Naija to yonder, ginger dey ginger. Ta ló pe NEPA kan mú náà dé? It's time to súré tètè. Àwa ò ráyè wọ́n ní.
It's actually going to be top notch.
Music ni máa bá kú. Dem say we too dey kaku. Kò dẹ̀ sọ lẹ́ni bí sáàkù.
Ó bẹ́ o.
I love the vibe, I love the song. The director Frizzle and Grizzle is doing everything to make this video a dope one.
Bíi ti bọ̀kọ̀tọ̀. From miles away, dem dey feel am feel that way. Federal government dey pave that way. Naija to yonder, ginger dey ginger.
I'm CAPSTONE Additional Main Capstone. We are here at Ijoba the Danku Ijoba Federation video shoot at Ambience Club in Ikeja. In the music, a feature Shenkobe.
What up, what up, what up, what up? It's your boy HYT, Mr. Lucas and Mr. TK. It's my pleasure to be here, to be at the video shoot of Ijoba Na Danku featuring Oluwaseun and Damalik. The video was directed by Frizzle and Pizzle. And the video is going to be, you know, it's going to be lit.
Súré wọlé wá jẹ́ kọ́ńtọ́. Ẹrù lọ́mọ ó má kọ́ńkọ́. Tó bá gbé súnmọ́ mi yóò má pọ́n mọ́.
Ló ní tírélà tó yí lọ? Ìjọba náà wetin? Ìjọba náà dákú. Music ni máa bá kú. Dem say we too dey kaku. Kò dẹ̀ sọ lẹ́ni bí sáàkù.
Ó bẹ́ o. Sáré wọlé wá lọ kọ̀ǹkọ̀, jẹ́ ká lọ, jẹ́ ká lọ mú ṣẹ́yẹn from top. Ẹrù tó gbé yẹn ló jẹ́ kí n lọ consult. Ìjọba nípò dùn bíi ti bọ̀kọ̀tọ̀. From miles away, dem dey feel and feel that way. Federal government dey pave that way. Naija to yonder, ginger dey ginger. Ta ló pe NEPA kan mú náà dé? It's time to súré tètè. Àwa ò ráyè, wọ́n ní wọ́n pé. Ìjọba federal lé wọn lérò.
Súré wọlé wá jẹ́ kọ́ńtọ́. Ẹrù lọ́mọ ó má kọ́ńkọ́. Tó bá gbé súnmọ́ mi yóò má pọ́n mọ́. Ta ló ní tírélà tó yí lọ? Ìjọba náà wetin? Ìjọba náà dákú. Music ni máa bá.
Òjì pépé, òjì
Súré wọlé wá jẹ́ kọ́ńtọ́. Ẹrù lọ́mọ ó má kọ́ńkọ́. Tó bá gbé súnmọ́ mi yóò má pọ́n mọ́. Ta ló ní tírélà tó yí lọ? Ìjọba náà wetin? Ìjọba náà dákú. Music ni máa bá kú. Dem say we too dey kaku. Kò dẹ̀ sọ lẹ́ni bí sáàkù.
Ó bẹ́ o. Sáré wọlé wá lọ kọ̀ǹkọ̀, jẹ́ ká lọ, jẹ́ ká lọ mú ṣẹ́yẹn from top. Ẹrù tó gbé yẹn ló jẹ́ kí n lọ consult. Ìjọba nípò dùn bíi ti bọ̀kọ̀tọ̀. From miles away, dem dey feel and feel that way. Federal government dey pave that way. Naija to yonder, ginger dey ginger. Ta ló pe NEPA kan mú náà dé? It's time to súré tètè. Àwa ò ráyè, wọ́n ní wọ́n pé. Ìjọba federal lé wọn lérò.
Súré wọlé wá jẹ́ kọ́ńtọ́. Ẹrù lọ́mọ ó má kọ́ńkọ́. Tó bá gbé súnmọ́ mi yóò má pọ́n mọ́. Ta ló ní tírélà tó yí lọ? Ìjọba náà wetin? Ìjọba náà dákú. Music ni máa bá.
Òjì pépé, òjì
Súré wọlé wá jẹ́ kọ́ńtọ́. Ẹrù lọ́mọ ó má kọ́ńkọ́. Tó bá gbé súnmọ́ mi yóò má pọ́n mọ́. Ta ló ní tírélà tó yí lọ? Ìjọba náà wetin? Ìjọba náà dákú. Music ni máa bá kú. Dem say we too dey kaku. Kò dẹ̀ sọ lẹ́ni bí sáàkù.
Ó bẹ́ o. Sáré wọlé wá lọ kọ̀ǹkọ̀, jẹ́ ká lọ, jẹ́ ká lọ mú ṣẹ́yẹn from top. Ẹrù tó gbé yẹn ló jẹ́ kí n lọ consult. Ìjọba nípò dùn bíi ti bọ̀kọ̀tọ̀. From miles away, dem dey feel and feel that way. Federal government dey pave that way. Naija to yonder, ginger dey ginger. Ta ló pe NEPA?
It's a wrap for the day. It's about 6 a.m. in the morning, and then we just wrapped the shoot. This is Oluwaseun and Malik, Don Malik. It's going to be a very, very lovely video. And basically, we just want the video centered around both of them, trying to have fun in the club and just perform, have fun basically in the club. That's what the song is about. And then, I want to censor that part. I really don't want to talk about that part. But then basically have fun in the club.
Obviously, it's going to come out great. Keep watching Fuji Pop TV.
Keep watching Fuji Pop TV.
Fuji Pop, thanks for the love every time.
Ìwọ Evans èmi Chicago.